Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan ti gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn láti jọ̀wọ́ ipò rẹ̀ sílẹ̀ fún àwọn ọ̀dọ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa nílò owó tírílíọ̀nù láti bẹ̀rẹ̀ ètò oúnjẹ fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Gómìnà kan ti sọ di mímọ̀ pé àwọn ọmọ ológun ni wọ́n nílò ohun èlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti gbógun ti ìwà ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe ìlérí láti mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lókùnkúndùn ní ìpínlẹ̀ náà. Ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ti ṣe àtìlẹ́yìn fún àwọn àgbẹ̀ lọ́pọ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ìgbésẹ̀ kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ló ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ilẹ̀ òkèèrè. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì Hakeem Baba Ahmed ni ó ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jọ̀wọ́ ipò rẹ̀ sílẹ̀ fún àwọn ògo tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè mú orílẹ̀‐èdè Nàìjíríà lọ sí iwájú pẹ̀lú ipá àti agbára tuntun tó fi mọ́ ìmọ̀ òye mìíràn ní ìpalẹ̀mọ́ ọdún 2027. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe sọ di mímọ̀ nínú àròpọ̀ ọ̀rọ̀ tí wọ́n fi léde láàrin ọ̀sẹ̀ yìí ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣẹ́wélé ìrìn àjò rẹ̀ láti lè díje dupò ààrẹ ní ọdún 2027. Bàbá Ahmed ló ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣètò lágbo ti ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni òun fi rọ̀ láti fún àwọn ọ̀dọ́ láàyè ní ipò adarí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kó yẹ̀bá fún àwọn ènìyàn wọ̀nyí láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó máa lọ sí iwájú pẹ̀lú àwọn ènìyàn wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn tí ìran tí àwọn ni wọ́n ti ṣètò nípa ti ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, àsìkò sì ti tó láti fún àwọn ìran míì láàyè láti lè ṣe ohun tó dára fún àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó máa dára fún púpọ̀ tí ó bá lè jọ̀wọ́ ara rẹ̀ lẹ̀ kó tó di ọdún 2027 kí ó sì lè ní ìtàn rere wípé orí rẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ nípa ti fífi àyè lẹ̀ fún àwọn ìran tuntun mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa nílò owó tíye rẹ̀ tó tírílíọ̀nù 1 náírà lọ́dọọdún láti gbìnàyà ètò oúnjẹ fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ènìyàn àti lílé òṣì wọ̀gbẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Tanko Sununu, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ èyí tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ètò yìí ni àwọn ń gbèrò rẹ̀ láti dá padà sí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn yóò máa nílò iye owó tí iye rẹ̀ tó tírílíọ̀nù 1 náírà láti lè rí pé àwọn ń pèsè ojúlówó oúnjẹ tí ń ṣe ara lóore fún àwọn akẹ́kọ̀ọ́ yìí ní ìpele kìíní sí ìpele kẹta. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àfojúsùn àwọn ni wípé oúnjẹ yìí yóò máa wá lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀. Bákan náà ló yànnàná àwọn ohun tí ó ṣe pàtàkì nípa ìfi ọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣe eléyìí gẹ́gẹ́ bí àṣeyọrí ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Nasarawa, Abdullahi Sule, ni ó ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n nílò ohun èlò irinṣẹ́ tó fi mọ́ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti máa gbógun ti ìwà ìpànìyàn ní apá àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ látàrí bí ètò ààbò ṣe ti fi ẹ̀gbẹ́ wọn gànà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́bọ̀ Thursday àná, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ ológun ni wọ́n nílò àtìlẹ́yìn nípa ti ìpèsè irinṣẹ́ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti ìkànsí ara ẹni láti lè máa ṣe ojúṣe wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue àti Plateau, wípé eléyìí ni ó ti sọ ọ̀pọ̀ ènìyàn di aláìnílé lórí, tó sì ti rán ọ̀pọ̀ ènìyàn lọ sí ọ̀run àrèmábọ̀. Gómìnà yìí wá sọ di mímọ̀ pé òun tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní ìpínlẹ̀ Benue kí wọ́n sì ṣe ìrónilágbára fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti irinṣẹ́ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti ìkànsí ara ẹni kí wọ́n lè ṣe ojúṣe wọn dé ojú iṣẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ṣe ìkọlù yìí ni wọ́n yàtọ̀ sí àwọn èèyàn láti apá àríwá tí wọ́n sì dàbí Fúlàní. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lókùnkúndùn ní ìpínlẹ̀ náà. Eléyìí ni ó wáyé lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ògùn yọ̀ǹda owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 607 náírà fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì gẹ́gẹ́ bí owó àjẹ́lẹ̀ àti owó èyí tí ó tọ́ sí wọn. Ẹni tí wọ́n ń ṣe olórí fún iṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàsọ́yà, òun ló sọ di mímọ̀ pé gómìnà Dàpọ̀ Abíọ́dún ni ó ṣe léyìí nípa ti ìwà èyí tí ó ní ìwà àánú àti ìwà mímọ̀ oore àti ìdúpẹ́ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ojúṣe wọn nígbà tí wọ́n wà lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé gómìnà ló ti wá ṣe ìlérí náà lẹ́ẹ̀kan sí wípé àwọn yóò máa mú ọ̀rọ̀ àwọn ará bíi lókùnkúndùn kí àwọn náà lè ní ọjọ́ iwájú tí ó dára. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun lè sọ di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lásìkò yìí wípé àǹfààní ńlá ni wọ́n rí gbà láti lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gómìnà Dàpọ̀ Abíọ́dún láti mú ìlọsíwájú bá ìpínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti sọ di mímọ̀ wípé láàrin ọdún 2 sí ẹ̀yìn ni àwọn ti ṣe ìrónilágbára fún àwọn àgbẹ̀ tí iye wọn tó 250,000 káàkiri ìpínlẹ̀ náà ní ìjọba ìbílẹ̀ 27, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìpèsè àwọn nǹkan tí wọ́n ti yọ owó ìrànwọ́ kúrò fún wọn nípa ti ètò ọ̀gbìn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tí ń ṣe aṣojú fún ìjọba ìpínlẹ̀ Jigawa ni ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ohun ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí àwọn ti ṣe jẹ́ ìpínlẹ̀ kan tí ń léwájú fún ìpèsè àwọn ohun bíi ìrẹsì àti àwọn nǹkan mìíràn tí ó jẹ́ oúnjẹ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àtìlẹ́yìn yìí ni yóò máa wáyé síwájú àti síwájú láti rí pé àwọn ń ṣe ohun tó ní ìtumọ̀ fún àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ni kò ní dáwọ́ dúró, èyí tí àwọn sì fẹ́ ṣe ni ó sì wà ní iwájú. Gẹ́gẹ́ bí àwọn ṣe ń ṣe eléyìí ni àwọn fẹ́ rí wípé ọ̀rọ̀ ètò ọ̀gbìn ló jẹ́ èyí tí àwọn àgbẹ̀ yóò mú lókùnkúndùn láti máa ṣe kóríyá fún àwọn ènìyàn akẹgbẹ́ wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Aliyu Ibrahim ni wọ́n ti sopọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì tí wọ́n forúkọ wọn ní Columbus. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, Ibrahim ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó wà lásìkò yìí látinú ikọ̀ agbábọ́ọ̀lù Austin Dynamo FC. Columbus yìí ni wọ́n sọ pé wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti san owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà yìí láti wá darapọ̀ mọ́ wọn. Ibrahim ni wọ́n ti wá fi ọ̀rọ̀ rẹ̀ léde báyìí wípé ó ti tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún kan pẹ̀lú àfikún ọdún 2 lọ́jọ́ iwájú. Aliyu, ẹni tí ń ṣe ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tó ti ní ìrírí níbi ìdíje MLS, ni ó ti di agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Columbus ní ọwọ́ yìí. Òun fúnra lára ẹ̀ ló ti wá sọ di mímọ̀ wípé òun fi ojú sọ́nà láti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Columbus yìí gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ agbábọ́ọ̀lù tuntun wọn. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.